Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Right. Lagos stinks. Lagos smells like shit. That is the story of the statement of the NYSC, the youth corper that was posted to Lagos State. People say we should not call them youth corpers again. We should call them youth corps members. I'll start with a post by Taiwo Ajakaye, which says, "You were not initially posted to Lagos. You found your way to make it to Lagos. You cruised on Lagos waterway lifestyle. You are enjoying a lifestyle that NYSC Alawi is not meant for. As long as you have your own means of living your standard, capital letter, standard life. Suddenly, all of Lagos stinks and smells like shit." Ha, mo tẹ̀ ti gbàgbé pé Yorùbá channel ni mo wà. Ọmọbìnrin kan ló jáde, ó ní Èkó rùn, Èkó gbòjì kan. Ọmọ àwọn àgùnbánirọ̀ ni, obìnrin ló jẹ́. Ṣẹ́rí orin tí wọ́n kọ́ play yẹn, mo play ẹ̀ láti ìkọ́nà àwọn fídíò tọmọ yẹn post sí social media site ẹ̀. Kò ṣe fídíò ẹ̀yọ̀kan ló ní oníjọ ẹ̀yọ̀kan lọ tọmọ yẹn ń ṣe fàájì, tó ṣí gbogbo gẹ̀ sílẹ̀, tó ń mu champagne, tí wọ́n ń click ẹ ní láti rí table yẹn. Ẹ lè lọ sórí X kẹ́ lọ wo nǹkan yẹn. Mo ṣọ́ọ̀pọ̀ àwọn èèyàn á ti gbé sórí Facebook lóríṣiríṣi. Nǹkan tọmọ yẹn dẹ̀ máa sọ ni pé Èkó rùn. Kò dẹ́ ṣe pé kò rùn nìkan, ó ní Mr Tinubu, ó ní President Tinubu pé president ẹ pé terrible president ni. Ó dẹ̀ complain, ó ní owó nǹkan hàn. Ẹ jẹ́ kí n máa bá bọ̀, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ní. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, ẹ̀yin tèmi, ẹ bá mi subscribe sí channel yìí, ẹ bá mi like video yìí, kẹ́ ẹ bá mi click notification bell so that gbogbo àti bá upload video ẹ máa rí. Ẹ ṣé gan ni. Ṣé ti bá mi subscribe? Ẹ bá mi tẹ̀, ẹ tẹ sójú, ẹ tẹ subscription button yẹn. Ah, eléyìí ó ti ń jà ràn ìràn, but ó dàbí pé gbogbo nǹkan ní, excuse me, àwọn èèyàn wá fẹ́ máa gbà bí gbá ọtí ń sìn, nítorí nǹkan tó ń bá Nàìjíríà fínra ó ju gbogbo àwọn ilé àyàbá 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 táwọn èèyàn ń gbé wá lọ́tún lọ́sì lọ. Ṣùgbọ́n a lè sọ pé a rí nígbà tó dẹ̀ yẹ pé òun náà ń sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Àìná Dípọ̀ náà sọ nínú post ẹ̀ lórí X. Ó ní, "You left Calabar with his abandoned Tinapa. You worked your way to Lagos NYSC and started living above your means. Immediately you got broke, the next thing is to abuse the state and all. These are things we breed and call them citizens." Ẹ jẹ́ n túmọ̀ ẹ̀ Yorùbá. Ó ní ó fi Calabar sílẹ̀ ó pẹ̀lú Tinapa tí wọ́n rí ṣe, tí wọ́n ṣe, tó jẹ́ pé wọ́n láti pa tí wọ́n láti gbé kalẹ̀. Tinapa yẹn jẹ́ ibi ìgbafẹ́ tó jẹ́ pé ó tóbi gan, ibi ìgbafẹ́ àgbáyé tí wọ́n náwó sí gan, ṣùgbọ́n tí ó jẹ́ pé ó ṣàṣọ pé ó fi Tinapa sílẹ̀, pé ó wá dá ó ṣàṣe ṣe work ẹ̀ wá sẹ́kọ̀ọ́, wọ́n gbé ẹ̀ wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe NYSC. Ó wá ń gbègbè ayé tó kọjá agbára ẹ̀, tó kọjá owó tó wà lọ́wọ́ ẹ̀, tó kọjá ipá ẹ̀. Òun jayé, òun gbègbè ayé tó jẹ́ pé apá ẹ̀ ò ká. Ìpè ńgbà tó wá broke tán, nǹkan tó wá kù ni kó máa bú state, Lagos State. Ẹ jẹ́ kí n lọ ka nǹkan tí Táíwò Àjàkáyé tí wọ́n kọ́ sọ lóyìnbó yẹn. Ó ní Èkó rùn, Èkó gbòjì kan, wípé initially, pé lálàkọ́kọ́ gbà ó láti ilẹ̀ wá o, kì í ṣe kò ní wọ́n post ẹ̀ sí o. Ó ní pé o mọ bó ṣe wá, bó ṣe dọ́gbọ́ndọ́gbọ́n tó rún rẹ mọ́, tó fi jẹ́ pé work ẹ̀ wọ́n fi gbé ẹ wá sèkó. Ó ní o wá ń jayé lórí omi, torí lóòótọ́ ni wọ́n wà nínú ọkọ̀ ojú omi ńlá tó yẹ pé wọ́n ń jayé àwọn olówó yẹn, àwọn high life yẹn, àwọn àgbàbọ́là yẹn. Ìbẹ̀rù ayé bẹ́ẹ̀ yẹn ló wà nínú fídíò tọmọ yìí ṣó ṣóye yín. Ó ní o wá ń gbádùn, wá ń ṣègbésí ayé tó jẹ́ pé owó allawee tí wọ́n fún yín ní NYSC, wípé ìyẹn kọ́ ni wọ́n fi ń ṣe, pé kò tiẹ̀ ká, nítorí pé wọ́n ní ọ̀nà títí ẹ tó fi ń dágbọ́n ẹ̀, tó fi ń gbégbé ayé tí o fẹ́ máa gbé, pé lójijì ó wá di pé Èkó rùn, Èkó ń rùn bí ìgbẹ́. Ẹ jẹ́ ká tún lọ sórí ẹnìkan tí ó tún sọ̀rọ̀ lórí eléyìí kí n tó máa tẹ̀síwájú. Ìyẹn ni Ọlá Oyinkánsọ́lá. Ìyẹn ni pé òun fi ọjọ́ iwájú ẹ̀ ṣeré nítorí kán lè bẹ́ẹ̀ like fídíò ẹ̀. Ó pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí president Nàìjíríà, ó wá ń ké, ó ń kígbe, ó ń ké ẹkún alábòsí. Ó ní ìgbà wo ni ìjọba yìí ṣẹ̀ṣẹ̀ débẹ̀ náà, wípé ṣé NYSC táwa náà ṣe ni? Ó ní pé onígboyà àbí pé ó dẹ̀ ní àyè láti sọ̀rọ̀, freedom of speech, pé olómìnira láti sọ tẹnu ẹ̀. So mo ṣe máa padà sọ nǹkan táwọn èèyàn sọ lé lórí. Kí lọ́mọ yìí sọ ganan? Ó ní pé òun ò mọ̀ bóyá president kan wà tó terrible, tó burúkú bíi president bíi ẹ, pé you are such a terrible president. Kan tó sọ nìyẹn. Ó ní President Tinubu pé is a terrible president, pé president tí ò dáa, tí ò mọ nǹkan tó ṣe ni. Ó wá ní pé owó tí wọ́n sọ fáwọn ní corper oníkòtò. Ó.
Ó ní pé òun ná ju iye tí wọ́n fún àwọn lọ nítorí pé owó gbogbo nǹkan ló ń gbówó lórí. Ó lóun bọ̀ láti supermarket lọ́jọ́ tóun sọ̀rọ̀ yìí ni pé òun fẹ́ lọ ra nǹkan foodstuffs kan jíjẹ, wípé gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀ tí wọ́n bá ti dọ́jà báyìí, nǹkan ṣáà máa ń gbówó lórí ní ṣá. Ó ní kí ni ìjọba ń ṣe nípa nǹkan tó ń gbówó lórí? Ó ní ó yẹ kígbà kan wà tó yẹ pé àwọn nǹkan yẹn ò ní máa lọ sókè mọ́, ọkọ̀ máa dúró síbi tán wà ní wọn ní máa hán mọ́ kọ́ máa hán. Ó ní òun fẹ́ lọ ra ẹyin, ẹyin wọ́n sọ pé ó ti di 6,500, wípé kò tiẹ̀ make sense rárá, torí pé ìgbà kan wà tó yẹ pé ẹyin yẹn 800 lòún rà. Gbogbo ẹ̀ tiẹ̀ ti wá sóhun, nítorí pé àkọ́kọ́ gbàre tí òun máa kúrò nílé, tó máa kúrò ní ilé family òun lé lábẹ́ òbí òun. Ó ní pé òun kúrò supermarket, ìgbà tóun tún délé, owó security àti NEPA tí wọ́n gbé kalẹ̀ fóun, ó ló ti double, pé ó ti times two. Ó ní eléyìí ò mọ̀gbọ́n wa o, pé òun tiẹ̀ lè òun lè pé òun lè keep up pẹ̀lú àwọn bills báyìí, pé gbogbo owó tó ń bá rí, bills lòun fi sọ. Ẹ máa wo ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, torí nìkan tèmi ṣe ń dá sọ̀rọ̀ yìí o. Kẹ́ máa wo ọmọ yìí o, ọmọ tó ń jayé, tó ń jayé baby girl, tó ń jayé, tó ń jẹ gbogbo ayé, gbogbo ayé ló ń jẹ, gbogbo biz girls. Ó wá ní ẹ nǹkan crazy thing ni pé òun tẹ̀ fẹ́ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun, owó Uber jẹ́ 25,000. Ibi tọ́mọ ẹ̀ ti túra ẹ̀fọ́ lélẹ̀ tọ́lá àwọn èèyàn kan ń pè ní ó, èmi ò ní fi yòókù kún, bóyá bẹ́ẹ̀ ló ṣe rí, bóyá bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Kàlàbà náà ló ti wá. Now, ó ní Uber is 25,000, òun fẹ́ jáde pẹ̀lú ọ̀rẹ́ òun. Kò ní pé àwọn ọ̀rẹ́ òun o, kò ní with your friends o. Ó ní the crazy thing is you want to go out with your friend and Uber is 25,000. Why are things so expensive? Lọ́jọ́ ìní o, èmi ò mọ iye tí wọ́n sọ fún NYSC o. Ẹ bá mi type ẹ̀, mo dẹ̀ mọ̀, mo tiẹ̀ mọ̀ ẹ̀kan ẹ̀yin kọ́ ẹ̀kan bá mi type owó yẹn, ẹ type ẹ̀ sínú comment section mi, nítorí ọmọ tó fẹ́ gbé Uber 25,000, ṣé ó mọ̀ wá rẹ̀ àbó ń ṣe ju ara ẹ̀ lọ, àbó ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á? Ṣáà ti rí irú gbèsè ayé tó fi ń jẹ? Báwo lówó ara wí ṣe fẹ́ tó? Tí ò bá tiẹ̀ jẹ́ irú gbèsè ayé yẹn gan-an, owó yẹn ò lè tó tẹ́lẹ̀. Láwọn ibi tó ń bá ti ṣiṣẹ́ gbà mí, wọ́n máa bá wọn fowó díẹ̀ díẹ̀ kún. Nàìjíríà nǹkan ti sóò hàn náà, gbogbo èèyàn ló mọ̀ yẹn. But eléyìí ń sìn ṣe rí pé ṣó mọ̀ wá rẹ̀ ló lọ ń gbé Uber 25,000 láàrin Èkó? Ṣe ti ríru ọmọ tó jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ ti ríru èèyàn tó jẹ́ làwọn èèyàn wá ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Ṣé irú eléyìí ló yẹ ká máa gbàgbé ẹni tó ń gbàgbọ́ ọtí? Torí ó ń sọ̀rọ̀ orí pípé lápá kan, torí pé nǹkan tó ń sọ yẹn, gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan hán, gbogbo èèyàn ló mọ̀ pé ìlú le, gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan owó nǹkan ń lọ sókè, nǹkan gbowó lórí. Orí yẹn sọ. Ẹ wá wo ibi tó tún wá ẹ bíi ẹ owó nǹkan tó tún sọ. Ó ní, "To make it worse, Lagos stinks, everywhere smells. What is the government doing about the smell? Being an NYSC corper, there's nothing beneficial about this scheme." Ẹ jọ, tó máa ń sọ̀rọ̀ ní Yorùbá, tó máa ń sọ̀rọ̀ bí eré, wọn á níbo la tún já sí báyìí? Látòrí pé nǹkan hán, látòrí pé ẹyin lọ láti 6 800 sí 6,500, látòrí pé owó iná àti owó security increase, látòrí pé owó aláwí tán fún ẹ kò tó ẹ ná, lójijì Èkó rùn. Ìyẹn làwọn kan ṣe ń wò pé eléyìí ọwọ́ lọ́wọ́ ohun lóhun Jacob apálapá Ísọ̀ ni, pé ṣe kí pé wọ́n rán ọmọ yìí níṣẹ́ tí wọ́n bá dẹ̀ rán níṣẹ́. Ẹ wá wo irú báwo na ṣe ọ̀rọ̀ yìí ló ṣe mú, báwo lọ̀rọ̀ yẹn ṣe jọra wọn. Ó ní Èkó pé to make it worse, Lagos stinks, everywhere smells. What is the government doing about this smell? Lóòótọ́ náà, àwọn kan tẹ̀ ti dá lóhùn, wọ́n ní tòótọ́ lè kó rùn. Wọ́n ní bọ̀ tójú akátá bá léwu sẹ́nu adìẹ ló yẹ ká ti gbọ́. Ó ṣáà ti rí bẹ́ẹ̀ kó tó wá. Ó dẹ̀ wọ́n pé Lagos ò kì í ṣabúlé, pé city ni. Ó wá ń sọ pé owó tóun ná lórí mọ́tò ó ló ju owó tí wọ́n san fáwọn lọ. Ó wá ní, for example, Tinubu, you are a terrible person. Tinubu, ó pe Tinubu. Ṣe rí ibi tèmi ti ní issue pẹ̀lú ẹ̀ nìyẹn o. Èmi ò ṣe alátìlẹyìn Tinubu. Tẹ́ bá lọ wọnú channel mi, mo sọ síbẹ̀ pé what is President Tinubu doing? Kí ni Tinubu ń ṣe? Pé teamship tó sọ yẹn, tẹ́ bá lọ wo channel mi pé kí ni President Tinubu, kí ló ń ṣe? Fídíò méjì ni mo ṣe fún President Tinubu, but mo fi ìrẹ̀lẹ̀ ṣàlàyé gbogbo èrò ọkàn mi gẹ́gẹ́ bí nǹkan ṣe ń hán nílùú. Mi ò torí ẹ̀ pé Tinubu lórúkọ Mr President sir. Mo tún pe Tinubu ní bàbá mi, torí tíyàn bá máa báyàn sọ̀rọ̀ pẹ̀lẹ́ lákọ ó lábo. Kì í ṣe pọ́nmọ́ yóò lè express ara ẹ̀ ọ̀tọ̀nà tó gbégbá yẹn áá ó nípọn náà. Ṣé wàhálà lè sùn ká kọrí síbi kan náà? Ṣé torí pé ká má bínú, ká má bínú? Áá, wọ́n ní kọ́ ọmọ má kú, kọ́ ọmọ má kú, kó máa fi kíní bàbá ẹ̀ ṣeré. Ṣé yẹn ni? Ah, ìjọba ṣe rí person of Mr Tinubu, ẹni tó jẹ́ Tinubu, ọkọ kí lórúkọ màmá yìí náà, Olúrẹ̀mí, individual ni. Bàbá Olúṣèyí, bàbá kínní kan, Fọláṣadé Òjó, individual nìyẹn. But President Tinubu, president gbogbo wa nìyẹn o. So there is a person, then office one is the presidency of Nigeria, ìjọba one is the government of Nigeria and the government of the APC government.
Gbogbo àná, ṣé ojoojúmọ́ kọ́ ni àwọn èèyàn ń bú Tinubu ni? Ojoojúmọ́ náà ń sọ̀rọ̀ síjọba wọn, but kò yẹ kọ́mọ yìí personalize bó ṣe personalize ẹ̀ yìí. Ó ní òun ló lọ́wọ́ kan àbòsí nínú. Ó lè sọ nǹkan tó bá wù ú, but kì í ṣe kó máa wá pé ẹni yẹn ó ní, for example, Tinubu, you are a terrible person. Èmi máa lọ kàtúmọ̀ terrible yẹn fáwọn èèyàn nínú dictionary. Ó ní awful, lousy, just plain bad, nǹkan tó lousy. Mo wá tún lọ wo synonym ẹ̀ nínú thesaurus. Ó ní abhorrent, nǹkan ríra gidi, appalling, nǹkan ẹ̀gbin tó jẹ́ nǹkan ríra, atrocious, nǹkan tó níwà burúkú lọ́wọ́, awful, nǹkan tí ò dáa, nǹkan ìbàjẹ́, olóòórùn ìbàjẹ́. Ó ní disastrous, nǹkan tó léwu, disturbing, nǹkan tí ó ń dà láàmú, dreadful, nǹkan bẹ̀rù, frightful, nǹkan tó máa kó bẹ̀rù, ìjayà, nǹkan jayà, gruesome, nǹkan tó burú gidi gan, horrendous, nǹkan tí ò tiẹ̀ ṣe é fojú rí rárá, horrid, horrifying, serious, severe, shocking, unfortunate, olórí burúkú. Kí ló dé? Kí la gbé, kí lẹ jù? Ká tẹ̀sán pé ìlú ò dáa, ṣe gbogbo ẹ̀ ṣé ah ah. Ẹ jẹ́ kí n continue. Wọ́n ní àwọn NYSC wípé kó tẹ̀ wọ́n tiẹ̀ níkọ̀ ọmọ yẹn náà ló gbé fídíò jáde pé wọ́n pè òun, wọ́n dẹ̀ ń threaten ẹ̀ wípé kó lọ gbé post yẹn, kó sọ̀kalẹ̀, kó ṣe gbogbo ẹ̀. Ẹni yẹn ń pè, èmi náà gbọ́ fídíò yẹn. So ó wá ní pé kí wọ́n ṣàlọ́ kó lọ remove fídíò yẹn. Èmi wo call yẹn, nǹkan méjì ló wà ńbẹ̀. Tó bá jẹ́ tòótọ́ official NYSC ló pọ̀ ọmọbìnrin yìí, nǹkan tí official yẹn ṣe kò tọ̀nà. NYSC gbọ́dọ̀ bá ọmọ yìí wí. Wọ́n láti mi tẹ̀ ní kọ́ bá wí, ó yẹ kó pé kán gbọ́ tẹnu ẹ̀ normal, nítorí bọ́n ṣe wà yẹn, ìdajì civil servant ni wọ́n, torí wọ́n sanwó oṣù fún wọn. Wọ́n dẹ̀ mú wọn gba paramilitary training kán lè fún wọn ní discipline ni. Wọ́n dẹ̀ ní handbook fún wọn tí wọ́n kọ gbogbo code sí wípé báyìí báyìí lẹ ṣe máa ṣe, báyìí lẹ ṣe máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ kọ̀ jìyà síbẹ̀. So lórí ìyẹn, wọ́n lè mú officially bọ̀kẹ́nìkan wá gbé fóònù kó máa threaten ẹ̀, ìyẹn ò dáa. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní nígbà tẹ́mi kan jẹ́ youth corper ní 27, 28 years ago, 1997, 1998, èmi ní CLO, corpers liaison officer, níbi tí a wà níbi place of primary assignment wa. Adẹ̀ni tó ń pè ní ZO, tó jẹ́ bí gbogbo àwọn corper tó bá wà níbi local government ẹ̀ ṣá, òun ló máa coordinate wọn. Tó bá yẹ pé state àbí federal fẹ́ gbéjọba, ó ní bọ́n ṣe máa ń ṣe communication tó máa cascade láti òkè wá. Wọ́n ní lateral communication and vertical communication. Irú eléyìí ń sìn is going to be vertical, àtòkè ló ti máa wá, tẹ́ pé láti Àbújá wọ́n kàn wọ́n lè ti pè wọ́n ní state tó wà lẹ́kọ̀ọ́ yẹn, Èkó yẹn, Lagos office wọn á ti pè ibi tí wọ́n post ọmọ yìí sí, Etí Ọ̀sà náà post ẹ̀ sí Etí Ọ̀sà. ZO Etí Ọ̀sà ló máa contact CLO wọn àbí kó contact ọmọ yìí direct, torí wọ́n mọ ibi tó post ẹ̀ sí. Wọ́n á dẹ̀ serve ẹ̀, bó jẹ́ lẹ́tà ni, bó jẹ́ whatever, mi mọ̀ bóyá query, bóyá invitation ni, mi wàá mọ̀ o, bóyá wọ́n máa ń pè wọ́n lórí fóònù bá wọn sọ̀rọ̀ o, bóyá wọ́n dẹ̀ máa ń text wọn. Tó máa ń text wọn, lè text ẹ̀ pé kó wá. Ayé ọ̀làjú la wà yìí, wọ́n ní láti lọ rí physically, wọ́n dẹ̀ ní láti máa send letter. Text náà ti tó. Text is a letter in a way, it's an electronic mail. Wọ́n tẹ̀lé send email sí. Now, tí yóò bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé wọ́n pè ní ọ̀rọ̀ tó máa bá sọ, kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ pé kéèyàn máa threaten èèyàn. So nǹkan méjì ni, torí official, ẹni tó bá jẹ́ civil servant, torí gbogbo àwọn NYSC officials yẹn náà, civil servant ni wọ́n, wọ́n ṣiṣẹ́ fún federal government ni, àwọn official wọn ni o. Tó wá ṣe pé ó pe ọmọ yẹn, kò yẹ kó ní threat nínú, ó lè bá sọ̀rọ̀. Now, ìyẹn jẹ́ kí n máa lérò pé ṣé kìí ṣe pé báwọn èèyàn ṣe ń sọ, tó àwọn èèyàn kan believe pé ọmọ yìí pé ó ní nǹkan onílù tó ń lùlù fún ní ìròmí ẹ̀ ní abẹ́ omi tó fi ń jó, pé torí kan tó kó papọ̀ yẹn pọ̀ o. Òun náà lówó náà lọ sókè, òun náà ní òróró rẹyin, òun ló lọ ń ṣe fàájì lórí boat. Tẹ bá rí àwọn fídíò sọmọ yẹn jù síta bí ìdajì ìhòhò bí àwọn ọmọ orírì yẹn ni. Mo sọ̀rọ̀ láti sọ, you understand? But èèyàn lè judge èèyàn by the dressing. Èèyàn dẹ̀ ní pé kó má live lifestyle, torí ara àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n níṣẹ́ wọn lọ́wọ́, tó ń jẹ́ oníṣòwò, tó jẹ́ onífàájì ni wọ́n, bóyá kàn like fàájì ni. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé eléyìí pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Èkó, Èkó ń rùn, Èkó ṣe gbá, Èkó ṣe kíní yẹn, pé ó níbi táwọn ọ̀rọ̀ yẹn ti máa ń jáde wá, pé ó lọ́wọ́ òṣèlú àbí ẹlẹ́yàmẹ̀yà nínú. Tó bá ṣe pé ẹni tó pé yẹn, ọmọ yìí gbọ́dọ̀ mú nọ́mbà yẹn kó jù síta o, nítorí pé a ní láti wádìí ṣé nọ́mbà yẹn, ṣé NYSC official ló ní àbí ẹnìkan ló kàn lọ dúró síbi kan tó pé. Tó bá jẹ́ pé sùmọ̀mí náà fẹ́ fi kíní ìgbé ni, ṣe mọ̀ pé ẹnikẹ́ni lè pè kan ní kó pretend bí NYSC official. But tó bá jẹ́ NYSC official ló pè, tó dẹ̀ ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ fún yẹn pé kó lọ bring it down, wípé kó shut up, kó ṣe kíní ìyẹn, wrong. The fact pé wọ́n fi wọ́n ṣọ̀gá lé wọn lórí, Àwọn ilé ọmọ yìí náà, wọ́n àwọn adult ni wọ́n náà, ó dẹ̀ kọ́ èèyàn respect wọn. So ìgbà fún rí ni sábà de sábà ni ajá sábẹ̀ kún, I mean, ẹ láti fún wọn náà ní respect wọn. So nǹkan tẹ́ NYSC officer tó bá jẹ́ official ni nǹkan yẹn bó ṣe gbégbá ó wrong, kò dẹ̀ kó threaten ẹ̀. Then but tó bá ṣe pé ọmọ yẹn dágbọ́n ẹ̀ ni aláti wá túṣu dé ìsàlẹ̀ kòkò, ibẹ̀ yẹn lèmi dúró sí. Now, nǹkan tẹ̀mí rí tó wrong ni pé ó lè make point ẹ̀ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, bí nǹkan yẹn ṣe ń lọ, ṣùgbọ́n kó máa bú bàbá Tinubu as a Mr Tinubu, as Tinubu Ahmed Bọ́lá, ìyẹn wrong o. But gẹ́gẹ́ bí president, pé kí wọ́n máa fi kanra sọ̀rọ̀ pé president wa àti ọmọ kan tó ń ṣe president gbogbo gbogbo wa nìyẹn, kò ṣe personality ẹ̀. So the person and the office lèmi separate ní bíbá. Mo ní issue pẹ̀lú yẹn. Mo ní mo even Tinubu, ẹ lọ gbọ́ nǹkan tí mo sọ sínú channel mi lórí. Mo dẹ̀ sọ politely gan fún bàbá Tinubu, mo dẹ̀ break àwọn kìnìún ẹ̀dá. Mo pè bàbá mi, Mr President sir, kìnìún kan tí wọ́n bá tẹ̀ fẹ́ báyọ̀ sọ̀rọ̀, tí wọ́n bá dúró níwájú àgbàlagbà bẹ́ẹ̀ tó jọ̀gá, ṣé wọ́n máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkàṣàkàṣàkà ni? Ẹ dẹ̀ fẹ́ kó gbọ́. Ṣé gbogbo criticism yẹn wá ní pé a fẹ́ sọmọlúwàbí wa nù ni? Bí èmi ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan táwọn èèyàn sọ nínú comment section ní under post Táíwò Àjàkáyé ẹ̀hẹ́n lórí ti Sowore. Sowore ni mo wá defend. Òun ni mo kọ́, òun ni fídíò tí mo kọ́, táwọn èèyàn kọ́kọ́ jáde fún mi, táwọn Obidient tán jáde. Àwọn èèyàn wọn kì í gbọ́n, kí wọ́n tẹ̀ gbàgbó, wọ́n tẹ̀ ní time, wọ́n máa kú wá fún ẹni. Sowore ni mo ń defend o, pé Sowore, pé kí ló dé tí àwọn èèyàn kan pariwo Obi Obi, pé Sowore náà wà ń bẹ̀, pé bí Sowore ṣe ń sọ̀rọ̀, ó mọ nǹkan tó ń ṣe country yìí, kò dẹ̀ sí lára àwọn tó ti jẹ́ jẹgúdíjẹrá, pé kí ló dé táwọn èèyàn kì í ṣe dìbò fún irú Sowore bẹ́ẹ̀ yẹn. Bọ́ ṣe wá fún mi nìyẹn. Kò sí ọ̀rọ̀ tán sọ fún mi tán. Fídíò yẹn, mo title ẹ̀ ní pé kí ló fa wuyewuye pé President Peter Obi's New Year speech. Ẹ lọ wo January, mo post fídíò yẹn. Ah, wọ́n wá fún mi gan ni, wọ́n wá fún mi. Wọ́n Sowore, ah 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 ah, Yorùbá ni ẹ, ọmọlúwàbí ọmọ Yorùbá ni ẹ, ohun kọ́kọ́ la máa jump lé lórí. Ṣe understand? Mo sọ gbà yẹn pé wọ́n ti sọ ẹ́ di Gani Fáwẹ̀hìnmí apá kejì, torí Gani Fáwẹ̀hìnmí ó ń jà fún gbogbo everything human right. Sowore, wọ́n bá pèèyàn sẹ́jọ́ ilé ẹjọ́, wàá wọ plane lọ́bẹ̀, wàá wọ mọ́tò lọ́bẹ̀, òun dúró fún ọmọnìyàn. Èèyàn mélòó ló jáde fún ẹ? Èèyàn mélòó ni wọ́n á dìbò fún ẹ? Àti pé ṣé gbogbo ọ̀rọ̀ ṣáá ni ìwọ náà? Torí mo sì sọ̀rọ̀ nípa Sowore tí mo defend náà gbà yẹn, gbà tó lọ jókòó sórí àga Sanwó-Olú, mo ní Sowore ọba tí má ṣe yẹn, pé ìyẹn ò tọ̀nà rárá. Mo dẹ̀ ra sọ opinion mi fún. Unionist ni mi gbà tí mo jẹ́ student. I was a student unionist, student activist ni mi, student activist ní Sowore. Mo dẹ̀ believe pé, I mean, láti pé ká máa gbè lẹ́yìn àwọn nǹkan ṣàdẹ̀fẹ́ káwùjọ yẹn tò ṣá. Àtìkù náà jáde, ó ń sọ̀rọ̀. Tó bá jẹ́ Àtìkù ni ọmọ yìí sọ̀rọ̀ sí ní bó ṣe ń sọ̀rọ̀, ṣé náà á dùn? Ṣé bá ṣe fẹ́ máa bá àwùjọ lọ? Nítorí pé òṣèlú yín, ẹgbẹ́ òṣèlú yín ò ti papọ̀. So nǹkan tó bá ti sọ yẹn, nǹkan tó bá ti ṣe, gbogbo nǹkan náà la máa fi pé enemy of my enemy is my enemy, torí pé kò ó ṣẹ̀ sí ibòmíì lé ní ìsìn. Mo dẹ̀ sọ kinní kan, Amnesty International náà, àwọn yẹn jáde wá sọ̀rọ̀. Èmi ò mọ bí tẹni táwọn yẹn ń ṣe o, torí èmi gan fúnra mi, Amnesty International, gbà tí mo wà ní láti 1989 títí wọ́n bí 1992, 93, mo darapọ̀ mọ́ Amnesty International. Mo mọ bó ṣe ń lọ, mo mọ kúlẹ̀kúlẹ̀, mo mọ inú ẹ̀ nígbà tí mo wà ní undergraduate years mi, tí èmi náà dẹ̀ fowó mi sílẹ̀, tàbí tó yẹ pé wà á máa ṣe annual general meeting, a máa ní annual report, ó ní nǹkan tó ń pè ní year book, ó tún ní annual report tá a máa ní every year. So mi ò ṣàjèjì ẹ. Ó mọ̀ ṣe máa ń wo àwùjọ Nàìjíríà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi, àwọn èèyàn mọ kúlẹ̀kúlẹ̀ àwọn nǹkan kan. Ojoojúmọ́ làwọn èèyàn ń sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà bíbá. Òun ni mi ò ṣe blame gẹ̀ yẹn pé ó sọ̀rọ̀ nǹkan. Àmì èmi náà tí a ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ sínú channel mi fún president, but kì í ṣe pé kó wá sọ pé "Mr Trump, you are stupid. Mr Trump, you are ah ah no." O máa separate. O ní free speech, but free speech yẹn náà ó ní limit. Kì í ṣe pé láti máa wá bú èèyàn ṣàkàṣàkà. Sowore jáde ńsìn, òun dá sí pé bí ẹni pé wọ́n ti fẹ́ máa ṣe human rights fún gẹ̀ẹ́ nìyẹn. Àtìkú náà human rights gbọ́ àyẹn náà ti dé, ó ti dọ̀rọ̀ human rights báyìí. Kí ló ń ṣe gbogbo wa náà? Ṣáà lè bára wa sòótọ́ ọ̀rọ̀ mọ́ ni? Ẹ ọmọ yẹn lè ní ọmọ yẹn ó sọ̀rọ̀ ṣíkíṣò ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Gbà tó dé stage kan, bó ṣe bú sẹ́kún nìyẹn. Mo ní, ah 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 ah, ṣẹ́kún èkélé lé abẹ́kún apọ̀kọ̀jẹ. From 0 to 100 or 100 to 0, ó kàn change ẹni, ó kàn dá sí pé òun wà depressed. Mo gbé ẹ̀kọ́ wá sórí ètò mi ní ẹjọ́ mẹ́ta. Ó jẹ́ doctor, professor of medicine ni wọ́n. Mo ní pé depression, ẹni pé gbogbo nǹkan táwọn Nàìjíríà pé depression kan ní jẹ́ depression. Ẹni tó ń búyàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó sọ pé òun ti wà depressed, lọ́mọ tó ń jẹ ayé, tó ń jẹ gbogbo ayé ẹ̀. Bí mo ṣe wà lórí kíní ìbáyìí, mo ṣí sẹ́gbẹ̀ẹ́ tí mo ń wo ni o, mi kàn lè máa play ẹ̀ fún yín ni. Tẹ bá rí àwọn kíní tó máa ń wọ̀ yẹn, kò jọ pinafọ́, kò jọ nǹkan kan ló fi kó ìgẹ̀ bí àwọn beach wear tó kàn gbogbo ìdájọ́ yẹn ló wà ń ta.
Wọ́n á jáde, ẹ wá sọ yẹn di human rights issue. Ah, kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Kí ló dé tó wá lè kó rùn? Ará Èkó gbọ́ mọ̀ pé kò ó rùn, torí àwọn èèyàn ti sọ pé ó rùn. Mo ní mo fẹ́ ka comment Amnesty International. Ẹ ò sọ fún àwọn ará Amẹ́ríkà pé ẹ ń dá sọ̀rọ̀ wọn, ẹ ń dá sọ̀rọ̀ àwọn European o. Gbogbo tí ń ṣá Áfíríkà ni ṣọ́ràn yín sí wa ni, nítorí pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kò sí kankan tó fi threatening ọmọ yìí ju pé àwọn èèyàn tẹ̀ ti dìde fún. Kí ló ṣe tó jẹ́ pé ẹ ṣáà máa fẹ́ ẹ máa rí ẹ ṣáà máa ó níbẹ̀ ṣe máa fẹ́ wọlé sí gbogbo àwọn ilẹ̀ aláwọ̀ dúdú lára? Èmi mọ gbogbo bí ó ṣe ń lọ pẹ̀lú yín, ṣùgbọ́n ṣé ẹ rí ìjà fún human rights ṣá? Tó tẹ́ bá ń jà fún human rights yẹn, anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ kàsì sí yín, ṣùgbọ́n gbogbo kan náà kọ́ ni ó yẹ kẹ́ ẹ ṣe àwọn kẹ́ ẹ máa ṣe àwọn kan tó yẹ pé a máa rí pa yín. Bó ṣe bí Amnesty tó ṣe ń jẹ́ Amnesty, tó máa gbọ́ Amnesty tẹ́lẹ̀, Amnesty ni Amnesty máa ń dúró tán ni. Mo dẹ̀bi nípa àwọn kan jẹ́ Nàìjíríà tó sì jẹ́ Amnesty, mi nífẹ̀ẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀, but àwọn nǹkan irú eléyìí tẹ́ tí wọ́n á gbẹnu sí yìí, ó yà mí lẹ́nu gan ni, ó yà mí lẹ́nu gan ni. Tẹ́ wá ganu sílẹ̀ yìí, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, torí tó bá yẹ pé àwọn aráàlú yìí wọ́n kàn máa ń bú àwọn ará àwọn ìlú míì. Ẹ jọ̀ọ́, má jẹ́ n waste time lórí Amnesty. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí àwọn kìíní ní orí post Táíwò Àjàkáyé. Lẹ́nìkan ní pé, "Ah, same person, ṣé èèyàn kan náà ni?" Nítorí wọ́n rí picture ibi tí ó ti ń ṣe fídíò yẹn, wọ́n tún wá ibi tí ọmọ ọlọ́wọ́ ti jẹ ogun, ọmọ yẹn jẹ ogun ayé ọlọ́. Ah, ọmọ yẹn ó jẹ ogun ayé, ó jẹ ogun ayé. Tẹ́ ẹ̀ bá ti rí ẹni tó bá ní ex, ẹ jẹ́ kan jù sí tàbí kẹ́ lọ wo lórí Facebook. Mo ṣọ̀pọ̀ á ti pin tọmọ tó ń mu champagne, tó ń fi lemon sí. Ah, oh God. Ah, ẹnìkan sọ pé òun fẹ́ competition sí NYSC, pé kí ọmọbìnrin yìí kí wọ́n gbé padà sí state ẹ̀. Ẹnìkan sọ pé that's Ọlájídé ló sọ yẹn. Then Ayọ̀ Òbí ní tí ó bá ṣe pé ti black lip liner àti èékánná ẹ̀, pé òun ò bá jiyàn ẹ̀ wípé kì í ṣe ọmọbìnrin kan ṣo náà ni. Ó ní pé fídíò àkọ́kọ́ tó ṣe, pé ó kàn ti wà frustrated ló ṣe ṣe, wípé bí life ṣe rí lẹ́kọ̀ọ́ tó yẹ pé ẹni tó bá ń san bill ẹ̀ ó lè feel frustrated. Prince Jamal ní "Mama want to trend, mama just want to trend, she's advertising her olosho business." Ṣẹ́rí una dey take her serious pé ẹ̀yin ẹ̀ ń kàrọ̀ ẹ̀ sí ni pé ó má lè jẹ́ olóṣó níbẹ̀. Ayọ̀bẹ ní òun ti máa ń post nípa òórùn Èkó, ní òun ti encounter, òun bá òórùn yẹn pàdé ní Awólọ́wọ̀ Road rí, pé òun lọ, òun rìn lọ sí Fálọmọ, pé nítorí náà pé Èkó rùn, òun ò ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì, pé òun lè sọ bó ṣe wò òun. So ó ní téèyàn bá rìn, àwọn èèyàn náà mọ̀ àwọn ọjà ní àwọn bòmíì inú mọ́tò tó máa kó lẹ́jọ́ tí so I understand now. Ayé òní Ahyeonnie, ìyẹn sọ pé, well, Yorùbá ní òun o, ṣùgbọ́n òun gbọ́dọ̀ sọ wípé Èkó rùn, ṣùgbọ́n kì í ṣe ibi gbogbo lẹ́kọ̀ọ́, torí òun ti lọ sí orílẹ̀ state 10 Nàìjíríà, pé kò sí tó rùn bí Èkó. Ọ̀dà ẹnìkan sọ pé àwọn òpònú púpọ̀ wà ní ilẹ̀ Nàìjíríà yìí, pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́mọ yìí sọ pé ẹni tí kò serve lẹ́kọ̀ọ́ gan, wípé ó mọ̀ pé ìjọba le. Anyway, ẹnìkan sọ ń bì báyìí fresh, ó ní ṣé pé Èkó rùn ni ó bá wa nísìnyí, àbí pé nǹkan gbówó lọ sí òkè, ó ń gbówó lórí now? Ẹnìkan sọ wípé lóòótọ́ lè kó rùn, tó jẹ́ pé òórùn yẹn bá àwọn èèyàn lára mu, wípé ṣùgbọ́n yẹn wá ní pé káwọn èèyàn tí wọ́n ní ẹ̀kọ́ kó jẹ́ pé wọ́n àwọn á fẹ́ wá sí social media láti máa fèkó gba star ní ìlú tó jẹ́ pé òun ló gbà wọ́n dúró, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti rí tí wọ́n ṣe. Ẹnìkan tó Tejin, ó ní pé kó máa live within her means, kó má ṣe jura ẹ̀ lọ, ìwọ̀nba tó wọ̀ ẹ̀ bá ká ibẹ̀ ni kó dúró sí. Right, ẹnìkan sọ pé Fresh Baloni, Fizz Baloni, ó ní ẹ wo ẹni tó ké pé tó ké fún owó ẹyin, pé owó ẹyin hàn, torí wọ́n wo ayé tó ń jẹ, wọ́n post ayé jayé tó ń jẹ bẹ́ẹ̀. Music tèmi kankan play, "Allow me to enjoy myself, allow me to enjoy myself," inú ibi tó ti ń rock ẹ̀ ní orí boat yẹn, lórí ọkọ̀ ojú omi, àwọn ọkọ̀ ojú omi olówó ńlá yẹn ni o, kì í ṣe àwọn ọkọ̀ ojú omi tó ń fọwọ́ wà o.
Kì í ṣe oní machine náà, wọ́n kọ́ bí ship ni o, tẹ́pọ́n ń jayé lórí ẹ̀ ni. So ẹnìkan sọ pé Babátúndé, bàbá Wùmí Pópọ́lá, ó ní ó kàn fẹ́ crash cruise ni, pé ṣùgbọ́n ó bá fire lé lórí nísìn, ó ṣe change ẹ̀ mọ́ everybody ní ọwọ́ nìyẹn. Abdul, ó ní Abdul at Kedolf, ó ní pé ó ní láti jẹ́ pé ọmọkùnrin kan wà tó ń sanwó ọmọ yìí, pé gbà tó sú tí ìwà ọmọbìnrin yìí sú lẹ́ni yẹn dànù, pé ìgbà tí ò ti sanwó ẹ̀ mọ́ ni ọmọ yẹn ò wá lè cope mọ́. Ẹ jẹ́ kí n bọ́ sórí nǹkan tí wọ́n sọ lórí post Àìná Dípọ̀. Ẹnìkan sọ pé ṣé lóòótọ́ lẹ́kọ̀ọ́ rún àbírọ́ ni? Adé ọmọ Onípẹ̀, ó ní báwo ni corper ṣe ń jẹ irú ayé tó wà expensive báyìí, expensive lifestyle, tó dẹ̀ tún ṣì ń sọ rubbish, tó ń jẹ́ ayé olówó, ayé ọlọ́lá, ayé ẹni tó gbé dání gan. Ẹnìkan Àìná Dípọ̀ yẹn náà sọ, ó ní ibo ni àwọn èèyàn tó yẹ pé wọn ò ní owó tó pọ̀, owó díẹ̀ bí tí ló ń wọlé fún wọn bí ọmọ aláláwí yìí, pé tó fẹ́ máa live ayé bíi Wizkid àbí Davido, right? Èèyàn kan Báyọ̀, ó ní pé kò gbé ring light, kó tanná sójú, kó gbé kámẹ́rà sójú láti máa bú president àti Èkó, kó sọ pé kò ń rùn o, kó máa bú Èkó nígbà tó ń jayé lórí omi, tó ń bẹ́ láti ibìkan síbòmíì, tó ń jẹ gbogbo ayé, tó ń jayé gbogbo business. Ẹnìkan tango tango yẹn ni ẹ má jẹ, ẹ jẹ́ filẹ̀ pẹ̀lú tiẹ̀, pé ó mọ nǹkan tó ń ṣe, pé ó ń tajà ẹ̀ ni, ó ń tajà ẹ̀ ló gbé owó wá sórí gbani ní orí social media. Ẹ jẹ́ a bọ́ sórí post Oyinkanṣọ́lá. Ìyẹn ní àwọn fọjọ́ iwájú ẹ̀ ṣeré, ó ń pe ó ń bú president ìlú kan. Àwọn èèyàn wá ń sọ sí abẹ́ comment bẹ̀ pé ó yẹ kí ó ti ka òfin. Oyinkanṣọ́lá ní ó yẹ kó ti ka òfin NYSC, pé nǹkan tó ṣe kókó, excuse me, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní pé ọmọ yìí ọmọ orírìn ni, pé gbogbo ìgbà tó ń rìn, pé ṣé Èkó òrùn gbà yẹn. Ó ní kò yẹ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ báyìí, nítorí pé àwọn èèyàn kan náà ló jẹ́ pé Èkó iná ti wá, kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Lẹ́nìkan bá ní pé ó láti jẹ́ ọmọ yìí, èmi ò ní pè jálẹ̀. Now ẹnìkan sọ pé ẹnìkan wá kọ Ọládélé a, ó wá gbéwèé òfin NYSC jáde pé ìjìyà wà fúnru ìwà báyìí o, pé ẹnikẹ́ni tó bá jẹ́ àgùnbánirọ̀ tó bá ti bú ìlú Nàìjíríà, pé wọ́n lè fìyà jẹ, pé irú yẹn ìyà ìjìyà lè bẹ̀rẹ̀ láti pé kí wọ́n ní kó wá rí àwọn aláṣẹ ní camp àbí nílé ẹjọ́ ẹ̀ ní camp, ilé ẹjọ́ tó ń ṣe fún camp ní òkìṣẹ́ ilé ẹjọ́ gidi ṣe mọ̀ bí irú àwọn kọ̀ọ̀kan ṣá set up bí committee àbí disciplinary committee. Èèyàn kan sọ pé, báwo ló ṣe put ẹ̀ náà? Ẹni Adédayọ̀, ó ní tó ká wà realistic o, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe easy tó láti ṣe láti máa gbégbé ayé tó dáa ni, pé àwọn òbí ẹ̀ wípé ṣé wọ́n ní lè provide fún ẹ irú ìgbésí ayé tó fẹ́ máa gbé yìí ni. So ẹnìkan sọ pé anyway, ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀ torí fídíò tí máa gùn jù. Tèmi òun ni pé everybody ló ní right láti criticize, láti sọ nǹkan tó lọ lù. Gbogbo nǹkan tó ń sọ náà kò ṣe pé kò rí sọ pé bóyá ìlú le, ṣùgbọ́n wọ́n ní ká má pa messenger, ká má pa ẹni tí ó mú tani messenger òjíṣẹ́, pé iṣẹ́ tó jẹ́ ní ká wò àti gbọ́ iṣẹ́ tó jẹ́. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gba àwọn ìwà kan láàyè ní àwùjọ wa, àwọn ìwà tó jẹ́ pé ó kàn jẹ́ pé àti ẹ̀ wá ní ọ̀wọ̀ fúnra wa mọ́, a kàn máa sọ̀rọ̀ bó ṣe wù wá, àbí tọmọ yín ṣe tó kàn ń sunkún apọ́kọjẹ, torí kan tèmi rí sí nìyẹn. Ṣó ti yé yín? Gbogbo ọ̀ lè sùn ká dorí kọ bìkan náà, torí pé ká má kú, ká má kú, kọ́mọ máa fi ṣe mọ̀ pé bóyá káwọn èèyàn máa búyàn kọ́ máa sọ̀rọ̀ kọ́kọ́ la máa gbàgbẹ́ gbàgbọ́ tí wọ́n pè kíní kan ní fact over sentiment. Nǹkan tá a rí tá a lè jẹ́rìí sí ó yàtọ̀ sí pé ká kàn wá sentimental, ká má wà objective ní country mọ́, ká ó yẹ pé everything is just sentiment, kó yẹ pé a kàn lè engage, a lè disagree without being disagreeable, tó jẹ́ pé a kàn máa wà cantankerous. Ṣe understand? Tó jẹ́ pé ṣe mọ̀, I don't know, máa ṣe mọ̀. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yóò ti parí o, torí èní ni NYSC ní pé kó wá, àdẹ̀fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ ṣe, but kò yẹ kó threaten ẹ̀. Àdẹ̀fẹ́ mọ̀ bóyá lóòótọ́ NYSC ló pè àmọ́ kàn make gbogbo kíní up ní. Ẹ ṣé, àpàdé lórí ètò ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé eléyìí ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.